Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ẹ̀yin olólùfẹ́, lọ́kùnrin lóbìnrin, ọmọdé lágbà, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n lọ́kùnrin lóbìnrin, àwọn àbúrò àti ẹ̀yin tẹ́ tún jẹ́ bí ọmọ, mo kí gbogbo yín pé ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ọpẹ́ mi wà lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba, nítorí pé òpònú èèyàn ní Ọlọ́run máa ṣoore fún tó bá sọ pé níwọ̀n ọdún. Inú mi dùn pọ̀. Wọ́n ìlú tí mo wà yìí, ìlú bàbá mi àti ìyá mi ni mo wà yìí. Ìlú Ìlaró, ọmọ amújẹmúra, ọmọ amújẹmúta, ọmọ amújàlájì, ọmọ amújàláró, ọmọ ẹ̀lá ògbọ́kọ̀, ọmọ bàbá kárílé ẹjẹ́ àrílé Ọ̀yọ́ Aláàfin Ọ̀yọ́. Ṣẹ́rí tá máa fúnyàn ní oyè láàárín ìlú, mo rò pé nítorí pé bóyá ènìyàn lówó lọ́wọ́ wọ́n ṣe fún lóyè, àbí bóyá ó special kan, àbí bí mọ́ kẹtìrà tí mo lè mú ọ̀rọ̀ yẹn mọ́ sílà kẹ́nìyẹn lówó, àbùkọ́ jẹ́ ní ọlọ́lá, àbí kó nímọ̀, àbí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Ìlaró, nǹkan ọ̀tún ọ̀tún ọ̀tún. Some years back, gbogbo wa ìyá kópa nínú nǹkan nínú ìlú. Maybe because ààrẹ àwọn tó lè draw wa mọ́ra. Bọ̀ ńgbà táwọn dé, àtònílé àtàlejò, àwọn even àwọn tó wà lẹ́yìn òkun lọ́hùn, tí bàbá bá tún dé abroad, bàbá máa lọ sọ fún wọn, ẹ máa bọ̀ nílé, ẹnìkan ò pa ẹnìkan kan mọ́, kò sájẹ́, kò sẹ́mi, kò sẹ́ni kankan tó ń pa ẹnìkan kan, ẹ máa bọ̀ nílé. Everyone started coming home. Tá a bá ń ṣe Ìlaró náà dé, ẹ wá wo bó ṣe máa ń rí. Ọpẹ́ ní fọ́lọ́wọ́n bá, ọpẹ́ lọ́lọ́, ọpẹ́ lọ́wọ́ kábíyèsí, ọpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí mi, ọpẹ́ lọ́wọ́ gbogbo ìlú. Ṣé wá rí, mo sọ àwọn kan palace, ẹni tó bá wà tí ẹbí ẹ̀ ò bá fẹ́ àbí tí ìlú ẹ̀ ò fẹ́, kẹ́ni yẹn lọ túnra ẹ̀ yẹ̀wò dáadáa. Are you getting me? Kẹ́ni yẹn lọ tún ara ẹ̀ wò dáadáa. Nígbà tí wọ́n fún mi lóyè, ó yẹ ká ti joyè yìí maybe 6 years ago. But nǹkan tá à lérò ṣẹlẹ̀ ńgbà náà lọ́hùn. A dúpẹ́ lọ́wọ́ náà. 2 years ago, kábíyèsí tó ní ó tún yá, mo ní rárá, ṣáǹsá. But eléyìí January, wọ́n kàn yé dé pé mi ni pé ẹ lọ wo orí WhatsApp you, there is a letter for you there. Mo lè bá ẹ̀kọ́ náà máa ṣe installation yìí ní 26. Owó wo ló wà lọ́wọ́ Táíwò? Mo bèrè lọ́wọ́ ẹ̀ ní ṣé mi lọ náà lèmi nàbí? Rògbà ó délẹ̀. Àwọn èyí ní bí ẹni èèyàn bí èèyàn, people like Solomon Ọlámilékan Ìyáyé. Wọ́n lè gbọ́ mi, kí ló ń ṣẹlẹ̀? Ẹ fẹ́ joyè. Ẹbí olówó. Wọ́n lè gbọ́ mi, kò sí wàhálà. Ó dà kó gbogbo nǹkan tó ń pè ní palace látòkè délẹ̀, mo ti gbé. Lẹ́yìn náà màá tún ṣe kí ni, màá tún dá sí a. The same thing Ibrahim Egungun Ibrahim was did. He did the same thing. Àwọn brother mi kan, the base in the United States, a máa ń pè ní Prince, Prince, Prince of the highest prince ló máa ń pè ọmọ Ayọ̀délé. Ó ní ẹ má worry, máa ṣe kankan sí ojú òní tì. Gbéga àwọn èèyàn pọ̀. Ìyẹn ni pé èèyàn láṣọ Time I mean made is stood by me.
Lẹ́ẹ̀kan sí mo bọ̀, a rí pé ẹ̀ ń talẹ̀.
I'm coming there.
Ah, okay.
Lára oore tọ́lọ́wọ́n bá ṣe, èmi pẹ̀lẹ́ ni yín sọ̀rọ̀, I mean Sweet Estate, lórí pé ambassador no ambassador. Ó ní ẹ jẹ́ kí n fún yín láṣìírí kan ẹ̀kọ́. He said, "I've been watching you, your movie, when I was in primary school." He was saying that to me, right? Ó ní kí ṣe pé ẹ̀rí jẹ ẹ̀rí mu àbí kankan. Ó ní but mo expect pé kí gbogbo ẹ̀ ti dájú báyìí lọ. Ó ní tí n bá lòye fún ambassador, ó ní ambassador can only last for one year or 2 years. Ó ní tí n bá ti lò yìí tán, máa drop yín, máa tún náà gbẹ́ lòmí. Ó ní ẹ̀ṣẹ̀ jẹ́ ká ṣe lé báyìí. Ẹ lọ register Ògógó Estate. Ilẹ̀ tẹ́ bá ní lọ́wọ́ àti tí èmi ní pé at least mo sì lè ya like 1,500 acres of land sílẹ̀ pé ó yá, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣe rí pé ọ̀nà pẹ̀lú pọ̀ tọ́lọ́ bá lòun dé òde ní kò sí nǹkan tẹ̀dá Ọlọ́run bá kọ́ lè ṣe sí. Èyí tó dájú láyé ni pé ẹ jẹ́ ká máa ṣe dáadáa even fún àwọn ọmọ tí wọ́n kọ́ṣẹ́ lábẹ́ wa. We have some leaders jẹ́ pé bí kò jayé aláyé máyé ni tiwọn. Wọn ò fẹ́ kí ọ̀rẹ́ tí wọ́n jọ ń ṣe pọ̀ àbáwọn ọmọ tó wà lẹ́yìn wọn míì gan pàápàá kí wọ́n gbérí, àfi kí wọ́n máa wárìrì lábẹ́ tiwọn. Ẹ sà, ìjọ tí Ọlọ́run bá ṣẹ̀dá oníkálukú, ṣé èmi wà mí nàbí wọ́n wà mí? Oníkálukú ti gbé tiẹ̀ wá sílẹ̀ bóyá máa ṣe nà. O ní láti bínú orí torí ò bá dá tó ti sẹ́gbẹ̀ẹ́ tí pátánà ẹ̀ o, àbọ̀rẹ̀ àbọ̀mọ̀ yẹ o. Àwọn ọmọ tó wà lábẹ́ wa, àdúrà yìí pé kí ọlá tí wọn kójú tiwa lọ ní. Nítorí pé àwọn tí wọ́n wà níwájú àwa náà, wọn ò gbàdúrà pé káwa ṣubú. Ẹ ti understand nǹkan tí mo ń sọ yìí? Báwo ni wọ́n ṣe máa wà nípò tó ní gbàdúrà pé káwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀kan jẹ́ èèyàn? Tí àwọn ọmọ bá dìde lábẹ́ tó ń jẹ́ èèyàn lábẹ́, that's your investment. Yorùbá ní àkìjúbà fògúnúkú. Àwọn ọmọ ẹnu ọmọ kọ̀ọ̀kan tí ò rí ọgbọ́n kan kọ́ lára ẹ̀ tó fi ń jẹun nígbèsí ayé ẹ̀, níjọ́ tọ́rọ̀ bá kọ̀ ọ̀rọ̀ pé ah, tó bá gbá ìbálágbájá, nítorí pé ọmọ ẹ gé ní kankan lọ́dọ̀ ẹ̀ ni ó ṣorí látàbẹ́ ẹ̀ ni o. So bàtà àgbà tó bá dàgbà, tó wà nípò àgbà, àwọn ọmọ ẹni wọn máa jókòó tó máa yẹ báyìí pé lágbájá, ah, Abdulrasheed, ṣe ok, ṣe ó ṣe mọ̀ pé ọdún nọ́mbà yìí ẹ mo fẹ́ rí ẹran mi o. Ọmọ fúnra rẹ̀ kó lóò tiẹ̀ ní bèrè kó tó ní pé àwọn ọmọ tó tí wọ́n gba bẹ́ẹ̀ ni tí wọ́n máa ṣe dáadáa. Are you getting my point? Ilẹ̀ Ògógó Estate in conjunction with Sweet Estate has come to stay, no doubt about it. Kò sí ọ̀nà Ọlọ́run bá ti Ọlọ́run tí ò bá ní wáyé, Ọlọ́run ní fi sí lẹ́mìí. Ilẹ̀ tiwa ò dẹ́ ń ṣe pé ẹ̀ẹ́dọ́dọ̀ àwọn oní mílíọ̀nìyà làwọn wá ń bẹ̀. Àwọn ilẹ̀ millions wà o. Tó yẹ pé tí èyí kan bá rí nínú advert ní tẹ́ máa bẹ̀ sí máa lẹ́jọ́ mẹ́ta yìí. It has been clear like bí ìgbà tí bí lẹ́lẹ́ yìí ṣe mọ́ mọ́jú bíbá yìí lọ, kò síbi kò sẹ́ni tí bẹ̀ ilé àwọn tó ti wà. Ṣé you understand? Tí yàn ń ṣe ọ̀rọ̀ tí kì í ṣe ọ̀rọ̀ 500 acres of land tí yẹn wà ń bẹ̀. So àwọn èyí tá à ń sọ lé bíbá yìí, èyí táwọn aláta, àwọn oníyọ̀, alálùbọ́sà tó jẹ́ pé if they can be able to afford 5,000, 10,000 naira in a month, máa sọ síbẹ̀. Ọwọ́ olówó ló máa ó ti sọ tọdún yìí, ó ti sọ tí oṣù bọ̀, ó ti sọ tó dẹ̀, ó ti sọ tó dẹ̀ wẹ́rẹ́ ló máa gbọ́dọ̀ kí ni màá kọyọ̀ kan tí mo máa fẹ́ sọ báyìí kí ìyá wa lọ. Ìjọ tó bá ti ń sanwó yẹn tán ni wọ́n ń fún ẹ ní ó yá ilẹ̀ ẹni lọ pé èkó síbẹ̀ kò bẹ̀rẹ̀ sí tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ. But ilẹ̀ tá a fẹ́ tàtà sọ pé nígbà tó bá lọ deposit 39 million kan tó rí lẹ́gbàá, ṣé gbogbo adá làṣírí jẹ débẹ̀? Gbogbo wa kọ́. Ọmọ mi tó ń kọ́.
Kọ́ṣẹ́ lọ́wọ́ tó pé wọ́n lọ múlẹ̀ òye ayé yé ẹ wá bí mo délé àbọ̀ láti máa sọ 10,000 àbọ̀ tẹ̀lé pé kí n máa já àjà kí n máa ṣe ọkọ lọ. Òun náà wọlé wá bá ẹjọ́ Mr. Ogo báyìí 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 kàṣà báyìí kàṣà báyìí kàṣà báyìí kàṣà àwọn yà máa lọ sanwó ẹ̀. Ẹni tó bá tún ní kó tún serious àti ògbódà kò burú, eléyìí ti sanwó kọjá half, ó lọ bẹ̀rẹ̀ iṣẹ́, kò lè máa sanwó ẹ̀ lọ. Àti dá sí ìgbésí ayé ẹ̀. Ọlọ́run àgbàdúrà wa.
Ẹ ṣé gan sir.
Olódùmarè á kọjá yọ.
Àmín sir. Ẹ sà, báwo ni nínú yín ṣe dùn tó lọ́jọ́ tìní? Because a rí pé èrò pọ̀.
Mo ti sọ ẹ ṣáájú, ṣé òní mo ń ta bí òkòtó mẹ́rin?
Ẹ ṣé gan sir.
Wọ́n ti sọ.
Ẹ
Mo ti sán, mo ti ta bí òkòtó, mo jó. Wo fìlà tó wà lórí mi, ṣé ní pátá ní fìlà tí mo fi jó yìí? Ọ̀tọ̀ ní fìlà tí kábíyèsí dé fún mi. Mo ti tún lọ pàrọ̀ tó mo tún fún ọ ní mi. Tí n bá tún kó mi tó bá wù mí láti dé rú mi, rú mi máa tún dé. Mo ń yan fanda ni o gbọ́ ni. Mo ń yan fanda níwájú ẹlẹ́gùsí tẹ́lẹ́gùsí ògùn. Ah, okay now.
Ó pọ̀. Ẹ ṣé gan sir. Máa yẹ kú bàbá olóyè.
My dear brother, inú wa dùn, ara ya.
Àmín, àmín, àmín.
A ní ṣàṣetì lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo tí a bá dá ọ lé, a máa yọrí sí dáadáa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ láti dé wá ìgbésí ayé tẹ́tí mọ̀ pé nìkan àtọ́ ń pè ní Táíwò Babátúndé Alhassan tí gbogbo ẹ̀ mọ̀ sí Ògògó, tí ẹ ti nífẹ̀ẹ́ mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Àwọn ọmọ tí náà wọ́n á dé yìí ní ayé, Ọlọ́run á ju tiwa lọ lágbára Olódùmarè. Gbàdá fún wọn bẹ́ẹ̀.
Ẹ ṣé gan sir. Ẹ kí ni àwọn fans yín tẹ́ fẹ́ kọ́ máa expect látọwọ́ yín ní ọdún twenty twenty two?
Nígbà tí mi ò kúrò nídìí iṣẹ́ yìí, they expect new thing. Mo ẹ̀ṣẹ̀ kúrò ní location àbúrò mi kan ní Kúnlé Afọláyan. You understand? Ẹ bẹ̀ sí ni máa rí látòrí Ògògó Tẹlifíṣàn mi lórí YouTube mi. Ẹ máa bẹ̀ sí ni máa rí àwọn ìdán lóríṣiríṣiríṣiríṣiríṣi. Ẹ bá pè ní ẹ̀yìn skit, ẹ bá pè ní whatever whatever, ẹ bá pè ní short drama, ohun tó wù kẹ́ ẹ pè é. Kémi ṣáà ti máa ṣe kí n máa múnú àwọn èèyàn mi dùn ni. Iṣẹ́ tí ọmọ Kúnlé Afọláyan yẹn ṣe, ẹni láyà kó wá wọ̀ ni. You understand? The title is Aníkúlápó or Aníkúlápó, whichever one. Àwọn movie nìyẹn ní ayé ìgbà tí àwọn bàbá wa bẹ̀rẹ̀ ń gbà yẹn. Ọmọ yẹn dá wa padà síbẹ̀ tí wàá bì yóò níbẹ̀. Nítorí pé ibi tí wọ́n fi ṣe palace, my dear brother, tí wọ́n fi ṣe palace tí mo lò. Ẹ ti rí movie kan báyìí tí mo kọ lánàá ẹ̀ báyìí. Ẹ Aláàfin Ọ̀yọ́ ni mo ṣe ń bẹ̀. Ẹ ọ̀gẹ́dẹ́ mi bá ṣọba máa ń ṣàkọkàn tí máa wọ̀ ọ̀sẹ̀ tí màá máa ń gara tó bá pátá ní ẹ ṣàmọ̀. Palace tó ó tó gbóbi tá ti ṣe pàtí. Inú wa dùn, bàbá mi. Ara ya.
Ẹ ṣé gan sir.
God bless you.
Ẹ bá wa sọ fún àwọn èèyàn nípa TV Ògògó TV, kí wọ́n lọ subscribe sí, kí wọ́n dẹ̀ bá wa.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń wo èmi ọmọ yín Alhassan Babatunde Táíwò tí wáyé mọ̀ sí Ògògó, the Ọ̀tún Máyégún of Ìlàró Yewa. Subscribe to my channel, YouTube channel, Ògògó Television. Ara oríṣiríṣi ẹ̀ máa rí. Ẹ̀dá sisters, ẹ mọ̀ ẹ́ pé lójú tó dé ọba bàtàlẹ̀ wọ́n tó dáa ní. A lè ní kàrà tí ọlọ́mọ àwọn ò ní ṣe tí ó dáa. Ọjọ́ ayé ọ̀tún ọ̀tún lẹ́ máa máa rí àwọn nǹkan tí ẹ mọ̀ nípa ohun tó ń pè ní culture. Ẹnu mi bá ń ṣe àwọn cultural kí ẹ má rí rí pé bóyá àbí nǹkan òòṣà ni wọ́n ṣe. It's not like that. We just want every one of us to go back to where we coming from. Àti civilization ti wà fún wa. Ẹgbẹ́ ọmọ Yorùbá mi sì pé kó dárúkọ la oríṣi mẹ́rin tí wọ́n kọ́ lẹ̀ Yorùbá, àmọ́ kò lè sọ. Ẹni kó dárúkọ ọrùn, kò lè sọ. Ẹgbẹ́ ọmọ mi pé agbègbè oríṣi wà, báwo náà yẹn sọ fún ìyàwó? She cannot say it. Lóríṣiríṣiríṣiríṣi títí ẹni tá àyè wọn kan gbà kan, wọ́n lọ ṣe story kan lọ́ba náà wọ́n lọ sọ ewé mọ́ni. Wọ́n ń bèèrè náà, wọn ní production tẹ́ ẹ ṣe tí generation wo ni ẹ̀ ń tẹ̀ láti sọ fún wa? Ṣé ẹ sọ story ayé Adam àti Eva fún wa ni? Ká ẹ tó lè kó anything rárá tọ̀. In fact, kì í ṣe lára Ànábì Ibrahim alayhi salatu wasalam. So ihun tẹ́ bá máa sọ̀rọ̀ lé lórí, ẹ sọ ọ̀rọ̀ tó jẹ́ pé òkè o nígbà ọ̀rọ̀ míyàn bẹ́ẹ̀ ṣe máa gbé sórí ẹ̀bùn bẹ́ẹ̀ yẹn.
Our forefather Ọ̀rànmíyàn, bàbá tó bí Aláàfin, Aláàfin tó bí Olúgbélé, tí Olúgbélé bí àwa, ọmọ agúnlé ìdó ìwé agúnlé ẹjọ́ ọkọ̀ ayaba, ọmọ òṣùpá gbókè àmọ̀yọ́, ọmọ tára lè ṣe lóko. That is oríkèlè bàbá tiwa ni. Ìyẹn kọ́lá wá ṣe bílẹ̀ ní ó yẹ kí n túra tán pátápátá ni o. But then èmi ni mò ń ṣe nǹkan lé ní mi wọ́n lọ tó máa kíra mi. Ọ̀rẹ́ mi Ajóbewé, ó ti wá, ó ti dá kábíyèsí mi lára yá, ó dẹ̀ ti dá mi lára yá, so inú mi ti dùn gan. Kákan ẹ jẹ́ ká ẹ bẹ̀ sí ni máa mú rọrọ́rọ́ nítorí yìí ni bàbá ẹ mú ẹni tí wálẹ̀ sí wa mi o. Ọmọ ta ni náà, ọmọ ta gidi náà, bọ̀ mo manage ẹ̀, ó ti yé sí. Jagunlabi, God bless you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.